Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Come to my WhatsApp, personal one, my office line, to tell me what to do and not what to do. Most especially if you've not added any value to my life. Even if you have value or you've added value to my life, you can never ever tell me what to do. You can never tell me how I'm going to rearrange my life. Kò tọ́ sí ẹ lẹ́nu. Tó bá máa gbà mí nímọ̀ràn, rán ọ̀nà ẹ̀ka wo bó ṣe fẹ́ rí. Ìyàwó yẹ̀kínì ẹlẹ́nu pómúlá bí ẹnu yẹ onídìrí, ẹlẹ́nu bí ẹnu rúpẹ̀tẹ̀. Ayé rí ẹ sìn tó rò lè má wà fún mi jọ́ tí n bá máa rún ìyá ẹ̀ pa. Ṣọ̀pẹ́ jẹ́jẹ́ ni máa ń jókòó. Olórí burúkú ṣọ̀pọ̀ pẹ̀kú ẹ̀. Ó ṣẹnu pómúlá bí òbòyí onídìrí. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Olórí burúkú akídanidání ẹ̀. Ó wà l'Amẹ́ríkà, ò ṣoríire, ó tàjò gbé sájò. Ẹ jókòó síbẹ̀, ẹ kóra yín sórí social media. Ẹ ń ba tèèyàn jẹ́, ẹ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Owó tó yẹ kán máa fún mọ̀lẹ́bí, owó tó yẹ ká máa fún ẹbí àti ará. Ẹ jókòó torí monetization. Olórí burúkú ẹ láàbò mọ́ mápòtí. Ẹ bẹ́ẹ̀ sí ní ṣòṣì. Gbogbo yẹn ti lọ, ti dàfi sẹ́yìn tẹ́gùn fi ṣọ. If you don't have any positive contribution to Yoruba community on this cyberspace, ìyẹ́ ẹ máa jẹ gba. Olórí burúkú. Ìyàwó ọdẹ ẹ̀dùn. Ìwà aláìní tìjú. Ìlú òyìnbó tó wà, ṣé ohun tó ń kọ́ yín nìyẹn? Bọ́n ṣé bọ́n yẹn ń ṣe ìlú wọn nìyẹn? Lẹ́yìn ṣe ń ṣe tiyín. Ẹ jókòó lórí burúkú lórí kéèsì àwọn ọmọ ọlọ́mọ tí ó kàn yín. Ẹ máa ṣe wìnì bí ìdínú gbẹ̀. Ìyàwó ọdẹ ẹ̀dùn, ọdẹ èkòló, ẹ̀yin bunch of ọ̀dàlẹ̀, olórí burúkú, ẹlẹ́nu wíwọ́ bí ẹnu apá, ẹlẹ́nu wíwọ́ bí apá ajá. Àbágbésùn ẹ̀kọ́ ló wà tá láàfin ọ̀fọ̀yọ́. Tí n bá mú ya ẹ̀ márùn ẹ̀. Ṣàngó ti wà lórí ọ̀rọ̀ mi láti 2019, this 2024, ọdún 5 ó ti tó graduate. Má ṣe wòlímọ̀ fún ẹ, fọkànbalẹ̀. Lizzy máa dọ́dọ̀ ẹ̀. Alazan said she has been like that, oh, fighting for us since university days. Ẹ káàbọ̀. Bàbá ọdẹ ẹ̀dùn. Ṣé bẹ́ẹ̀ rọ́kọ? Bí ẹ ṣe rí kẹrẹ̀ bùtù bí ìdí àgbà tí n bá mú ẹ. Àṣàmẹ́gun, ó fohùn ránṣẹ́, ó káàbọ̀ sórí ètò. Gbogbo àwọn ohun tó fi ránṣẹ́ jẹ́ kó máa gbé wálé ẹyọ kọ̀ọ̀kan.
Òun náà wá fẹ́ lọ.
Kí ló dé tó ṣe gbé fídíò mi? Ṣé o mọ̀ pé o ti sọ fún àwọn èèyàn mo fẹ́ padà sí fracas? Ìtumọ̀ ẹni pé o fẹ́ lọ́ọ́ máa bà tèèyàn jẹ́. Nígbà tó ń ṣe fracas, kó lè bá ríbi tí ọpọlọ àwọn èèyàn fúyẹ́ dé. Wọ́n ti gbàgbé pé fracas ló ń ṣe, wọ́n ti take it serious. Kó lè bá wo ibi tí ọpọlọ àwọn èèyàn fúyẹ́ dé. Àwọn ẹlòmíì gan tiẹ̀ tún pè wọ́n náà jọ ń jà ní. Nígbà tọpọlọ ò bá wúwo, tọpọlọ bá ti fúyẹ́, kò sí ní ta fẹ́ ṣe sí. Àṣà mọ́pọlọ. Jẹ́ kí n correct ẹ̀. Màá correct ẹ̀, ó mọ̀ ni, màá correct ẹ̀.
Wọ́n lọ gbé chat wa àti Ayọ̀mídé jáde. Ayọ̀mídé ò ní wo ẹnu ìṣoníran náà tí kò bímọ kankan fún bàbá ẹ̀, kó bá yẹ bàbá ẹ̀ jẹ́ náà. Mo rò pé ó máa gbé síta Báyọ̀mídé ní kò pààyàn, àbúrò mo rò pé ó máa gbé tèmi náà síta pé mo ní kò pààyàn. Inú mi dùn ṣé o tó ń ṣe fún wa. I'm highly happy. I'm very very happy. Me, I'm not disappointed in you. Ó normal, you've already said it pé o fẹ́ lọ purọ́ o, o fẹ́ bà tèèyàn jẹ́. Àwọn ètò wa ń dùn mí fún tí mo wà highly disappointed in them, tó ń sọ pé àwọn méjèèjì ń jà, àwọn yẹn ni mo wà disappointed. Mi ì dẹ̀ wà disappointed nínú wọn. Bọ́n bá ní òye àti gbé jù bẹ́ẹ̀ lọ, wọ́n á gbé. Bọ́n wọn lè gbé jù bẹ́ẹ̀ lọ, so wọn lè gbé. Lálákọ̀ọ́kọ́, jẹ́ n sáré debunk ṣé wọn pé fídíò mi ọ̀dọ̀ mi ló ti gbé, ó fi watermark ẹ̀ sí. Má bínú, má correct ẹ̀, má bínú, má bọ̀.
China life afọ̀yàyàbáyé ẹni jẹ́ aláyébàjẹ́ eléyìí ló fẹ́ fi pa 2 billion. Ìgbà tó rí pé àwọn ẹgbẹ́ pa 2 billion nínú movie, ìwọ náà wá wò pé kí.
Olórí burúkú ni ìyá tó bí wọ lọ́mọ. Ọ̀yàyà yẹn ni mo fi ń fún ẹ láṣọ, ọ̀yàyà yẹn ni mo fi ń fún ẹ lówó in millions, ọ̀yàyà yẹn ni mo fi dúró tì ẹ́. Olórí burúkú, 2 billions wo náà pa nínú fíìmù? Mò ń béèrè. Olórí burúkú tiẹ̀ lórí audio money, ara àwọn kan tó ń yíranu gọ́tà tó ń gbé placard nítorí audio money. Olórí burúkú títí ẹ ò dẹ̀ mọ́re, òyìn wọ́ àṣàmọ́pọlọ, òyìn wọ́. Olórí burúkú ni ẹ, òyìn wọ́. Iṣẹ́ téèyàn bá ń ṣe tó ń yí nínú gọ́tà nítorí audio money, iṣẹ́ yẹn ló máa wá ń rú àwa ṣe. Lọ́bẹ̀ lọ́wọ́ àwọn director, even kó tó dé ní mi tí ẹ ní láti rán yín sẹ́ni director. Ìwọ̀nba ìtàrí tí Lizzy ń ṣe lórí online, mi ò tí rẹ̀ lẹ́mìí when it comes to acting. When it comes to acting, àbò gbọ́ ló gbọ́ pé mò ń yaṣọ wọ̀, àbò gbọ́ pé mò ń bọ́rù aṣọ wọ̀, àbò gbọ́ pé mo yínú gọ́tà torí coins. Ṣé wọ́n gbọ́ rí? Ẹni tó ń talé tó ń talẹ̀, ṣe bó níye tó máa ń àwọn tó máa ń bá mi change owó lọ́dọ̀ ẹ̀. Ìgbà tára fún àwọn kan, àwọn kò wá ṣẹ́wó lọ́dọ̀ ẹ̀ mọ́, wọ́n láwọn ò trust ẹ pé o lè gbé details àwọn, so they don't trust you, àwọn kan. And I was begging. Tí èèyàn bá gbowó plot ẹyọ kan, ó mọye movie tó máa jà tó máa yà ni. Owó plot ẹyọ kan, wàá sì yàtọ̀ movie 1,000, wàá yàtọ̀ movie 1,000. Kò yẹ ìwọ ló sọ̀rọ̀ o, mò ń gbọ́ ẹ.
Ìwọ náà lọ ṣe movie wọ́n rà.
Àbò lórí burúkú nìyá ẹ, wọn ò raṣọ mọ́, ìyá ẹ̀ dẹ̀ gbowó, wọn ò raṣọ mọ́. Béèyàn kan bá máa yọ̀yàn, kò ń ṣe olórí burúkú oníbàárà bíi tiẹ̀ náà. Ìwọ olè ọlẹ, ìwọ alápá má ṣiṣẹ́ torí monetization tó rí gbà lórí péjì mi mọ́, ṣe bóun lórí fi olórí burúkú sí gbòòrò. Ìlara ló ń dẹ̀ láàmú náà, ayé ẹ ló bàjẹ́. Ìwọ tẹ́bí máa pakú, ìwọ tó nira láàánú, lórí burúkú nìwọ náà. Kí ni wọ́n fẹ́ bá wa sọ lórí movie?
Aṣọ mọ́, kò sówó lẹ̀ mọ́ wọ́n.
Olórí burúkú, ìwọ ló fẹ́ sọ fún wa káwọn kankan wọn. Inú owó táwa fi ràn ẹ́ lọ́wọ́ nìyẹn nínú oṣù tá a ṣì wà yìí. Owó tá a sì dá ṣe ẹ nìyẹn, oṣù tá a ṣì wà, oṣù tuntun yìí. Àbó ògbówó, wọn ò raṣọ mọ́, adẹ̀dá ṣe lówó in millions, ó dẹ̀ gbà, wọn ò dẹ̀ raṣọ mọ́. Tójú akátá bá ń léwó, kì í ṣẹ́nu ìyálàyà olórí burúkú tiẹ̀ lẹ́ẹ̀kan ti gbọ́. Bísí wẹ̀lí wọnú mọ́ṣúárì, olórí burúkú nìwọ ni, olórí burúkú nìwọ náà. Ọ̀hún ra kankan, ọ̀hún ra kankan, wọ́n dẹ̀ fún ẹ lówó in millions, ó gbà. Ọ̀hún ra kankan, ó dẹ̀ ń gba monetization lórí péjì mi, ó dẹ̀ ń ná jẹ́, ó ń fi mí gba monetization. Ibi tára ka ẹ dé, fídíò yìí bó ṣe dùn tó, ó tún gbé wá sórí péjì, ò lámójú kúrò. Àwọn gangan táwọn bá gangan, ṣé ó tọ́ sẹ́nu tiẹ̀? Yébò ń gbowó, àbáwò máa dáṣẹ́ lówó in millions, wọn ò dẹ̀ raṣọ mọ́. Wọ́n bá tiẹ̀ wá kọ̀ tán raṣọ mọ́ lẹ́nu, Ṣó tọ́ sẹ́nu ìyáláyà ẹ̀? Àbí olórí burúkú, ẹlẹ́nu ẹlẹ́nu jáńkúlú bọ́, ẹlẹ́nu jáńkú, ìgbà tẹ́ bá gé ekòló láàrin méjì tó wá súnkì, ó ti wọ́wé, ojú ti jàn, gbogbo bọ́dì ti da pẹ̀rẹ́ ata hàn gangan. Hàn gangan. Àbí àwọn ọmọ táwa lọ bá ṣiṣẹ́ ìwọ̀n dàbí ìwọ. Aliu Adegoke, he has been with me for very long time. Àwọn ọmọ eléyìí ò ń lò lára wọn, ò dẹ̀ ṣe olórí burúkú bíi titi ẹ̀. Mo ráwọn ṣóò kan tó ṣe, jẹ́ kí n analyse eléyìí kó lọ.
Alẹ̀ lọ́wọ́ ìyàmọ́ ẹ bá.
Wọn ò ní ralẹ̀, wọn á dúró tì wọ̀, wọn á máa dáwó ilẹ̀ wọn fún ẹ, wọn á máa dáwó ilẹ̀ wọn fún ẹ kó má bàa kú. Olórí burúkú kò ní tọrọ owó kéékèèké, owó tó lórí burúkú ò ṣiṣẹ́ rí láyé ẹ̀. Ẹ yá mi £20,000, ẹ yá mi £10,000, ẹ yá mi £9,000, ẹ yá mi £5,000. Olórí burúkú, àwọn tó dẹ̀ lọ ń bá wọn máa yẹ ẹ lówó, wọn ò gba monetization lórí péjì mi. Ó ká ẹ lára torí mo yọ ẹ́ dànù nínú admin, mo yọ ẹ́ dànù, mo yọ ẹ́ dànù fún sanity mi ni. Amrọ̀bà ní olè ní ẹ, àá fún ẹ lówó in millions, wàá tún gbowó. O ò lè máa dá owó ná, ẹ pín owó yẹn fáwọn aláìní. Ìlú òyìnbó ló wà, ilé tó ṣe ló ń dáná. Ìwọ ló máa sọ fún wa pé wọn ò raṣọ mọ́. Àbọ̀n gbórúkọ mi sórí íńtánẹ́ẹ̀tì pé mo jẹ gbèsè, àbí mo wá ṣẹ̀sín lórí íńtánẹ́ẹ̀tì torí kọ́ìnsì, àbí mo pé plákáàdì, àbí mo bẹ̀rẹ̀ sí ní pariwo mo ti mú ta ọmọ o, dòdò ọmọ ló wà lẹ́nu mi yìí o, ẹ̀yin ayé ẹ̀wẹ̀ tèmi o, ẹran díndín ọmọ ni mò ń jẹ yìí o. Ṣé mo bá yín ṣorí burúkú? Ẹ ṣé mo bá yín ṣorí burúkú? Ẹran díndín ọmọ rèé létè mi yìí o, ẹ gbà mí o, fídà ọmọ rèé lẹ́nu mi o, ọmú ọmọ ni mò ń mú yìí o. Olórí burúkú ṣànpọ̀n kéku ẹ. Ṣé mo bá yín ṣe gbogbo òṣì yẹn? Mo ń béèrè lọ́wọ́ ẹ, ìwọ ló máa sọ fún wa. Ńgbà tó ń gba monetization page mi, tó ń fi mí gba owó, ó mọ nǹkan tínú mi ṣe dùn, ó ò lè mọ bínú tèmi ṣe dùn. Ó ò lè, èmi nínú mi dùn jù. Tó bá ń gbọ́ ẹni orí yọ ó di ilé, ẹni orí yọ ó mo ń sọ fáwọn èèyàn láti jẹrin, mo lémi nínú mi dùn. Ṣé ti rí ṣòó tí mo ṣe láàárọ̀ yìí ní case P&P? Ṣé ti rí case? Ẹ ti rí? Ṣé mo sọ fún yín pé èèyàn kan ló bá mi open page? Ǹjẹ́ mo ever sọ fún yín pé Bísí ń gbowó lórí page mi in millions? Ṣé mo sọ rí? Ó dé ọ̀rá ń tẹ̀ mọ́lẹ̀, ó ń tẹ̀ mọ́ka, òun nìkan ó ń dajẹ, ó ń tẹ̀ mọ́ka, ó ń da òun orí wọ́n ti san tóun, òun orí ọ̀dọ̀ òun kọ́ náà send ẹ̀ sí, ọ̀dọ̀ òun kọ́ náà send ẹ̀ sí. Àbí ńgbà tẹ́ ẹ̀ wà rówó mọ́, ó wá di gángan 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 gángan. Ìwọ ló máa sọ fún wa wọn ò raṣọ mọ́. Ìwọ ló máa sọ fún wa. Ẹ̀yin aládàáni kan jẹ, aládàáni kan mọ, ẹ̀yin olè. Gbogbo ohun tó ń gbé síta, mo tẹ̀ rò pé ibi tán máa ti ní kán lọ pààyàn wà ń bẹ̀ ni. Ṣé o mọ̀ pé mi kọ́ ni mo sọ́nsìn? Mi ò ever béèyàn kankan sọ rí pé wọ́n làdmí, pé o ṣàdmí mi. Mi ì bẹ́ẹ̀dọ̀ Ọlọ́run kankan sọ rí. Ó dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́, ó fẹ́ béèrè pa ta ló ta ni former admin yẹn? Former admin yẹn ló ń gbowó. Meanwhile, ìyẹn ti wà ń bẹ̀ for like 2-3 years nsìn. Ngbà tí mo wá rí nǹkan kan tí kò kú yé mi, mo wá, ó wá ní kí n add ẹ má admin. Ó ní kí n má worry, o ti reset ẹ, account number tiẹ̀ ló fi síbẹ̀, PayPal ẹ ló fi síbẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní gbowó in millions, ó bẹ̀rẹ̀ sí ní gbowó. Ìjọ tó kọ́kọ́ gbowó, kọ́kọ́ lọ fún 3 days, ọlọ́pàá gbé ẹ, ọlọ́pàá gba fóònù ẹ. Àwọn tó fẹ́ listen sáṣìírí ńlá tó lọ kọ̀ǹkọ́tì fún rẹ, àwọn àṣírí tó kó jọ fún rẹ tó fẹ́ máa gbé jáde láti cover shame ẹ, àwọn tó fẹ́ listen, ó yẹ kó máa bí ẹ pé ńgbà tí Lizzy ń fún ẹ lówó in millions, ìṣòwò fún wa. Ó yẹ kó máa bí ẹ pé, ah, ṣé pé wọ́n làdmí Lizzy ládùúrú millions of viewers yẹn ẹ́, ó dẹ̀ ń da jẹ. Ó yẹ kó máa bí ẹ pé ṣé o fún wa. Ó yẹ kó rán ẹ létí pé jọ Ńgbà tí Lizzy mú aṣọ iyebíye, owó millions of naira, tó gbé ránṣẹ́ sí ẹ, tó wá gbogbo ẹ̀ pọ̀ pẹ̀lú góòlù, ó yẹ kán bí ẹ pé lòlò fún wa. Ìwọ ẹ ló wá ní mo láṣìírí sí Lizzy lọ́wọ́, ẹ̀rí wà ń bí o, ẹ̀rí. Ó ṣe gbẹ́rí yẹn jáde ńgbà tó ń gba millions. Ó ṣe gbé ẹ̀rí yẹn jáde ńgbà tó ń gba monetization lórí péjì. Ó ṣe gbé ẹ̀rí yẹn jáde ńgbà tó ń gbaṣọ, tó ń gbowó, tó ń gba góòlù. Ó ṣe gbẹ́rí yẹn síta. Ó ṣe jẹ́gbà tí mo ní ẹ wo ibi tẹ́ ẹ bá mi dé tó, torí monetization yìí lẹ lọ fi ń bú gbogbo èèyàn. Ẹ jẹ́ n yọ monetization kí n mọ àwọn ọ̀tá mi. Ngbà tó ti rí pé òrówó gbà ń bẹ̀ mọ́ gbogbo àwọn ẹlí media yẹn, ṣebí tó lóun gba monetization lórí péjì mi ló lọ́ ń DM gbogbo wọn, kọ́ máa lo fídíò Lizzy o, kọ́ máa lo fídíò Lizzy o, kọ́ máa lo fídíò Lizzy o. I was telling people, you've never been a friend. You've never been a friend. Ọjọ́ tó lọ gbé kinní P&P wá, tó ló máa ṣe ṣóò fún ni, ó máa bu ni. Tó wáyé pé mo ti sọ pé yá lọ ṣe ṣóò fún, bó o bá ṣe mọ̀ ǹjẹ́, bó o bá ṣe lọ gbé fún nìyẹn. Ò jẹ́ ńlé oròjé ohun tí olórí burúkú yẹ ẹ ṣe títí tán fi firin fọ lórí tó fi kú dànù. Ohun tó mú bàbá ẹ tí ò fi dàgbà nìyẹn. Olórí burúkú ṣọ̀pọ̀n kéku ẹ, wọ́n gbà ẹ lọ́mọ ọ̀dọ̀, wọ́n mú ẹ létí títí, wọ́n gbà ẹ lọ́mọ ọ̀dọ̀ kó o dúró sínú ilé. O dẹ̀ bẹ̀ sí ní jẹ́ ọkọ ọ̀gá ẹ dó. Ta ló lè pa ọ̀gá ẹ tó gbà ẹ sílé nígbà yẹn? Tó bá jẹ́ wípé kò sí Ọlọ́run, ò bá pa á. Tó bá jẹ́ páyé tí social media ti kó àwọn èèyàn, wọ́n ṣe ń pààyàn, wàá ti pa ọ̀gá ẹ̀ dànù látàrí pé ó gbádùn ẹ̀ pọ̀n ọ̀gá ẹ̀, okó ọ̀gá ẹ̀ ó ti ròdò mọ́ ẹ létí òbò. Látàrí wípé okó mi ò rí rí kéèyàn gbà ẹ sílé. The worst thing tó lè ṣe òun ni kéèyàn gbà ẹ sílé kó dẹ̀ máa dún ọkọ ọ̀gá ẹ̀. Ó ti pàyàwó, ó ti pàyàwó, ó ti pọmọ, ó ti pa wọ́n. Ta ló lè pa? Ah, Ọlọ́run yọ mí lọ́dún kan, mo ti ra tíkẹ́ẹ̀tì fún tán pé kí n gbé kí n lọ bẹ gbogbo àwọn tó ṣẹ̀. Bàbá lábúlé sọ fún mi pé má dán wò, eléyìí sì ń bọ̀, eléyìí ọ̀tá ni, ọ̀tá ni. Nǹkan tó ń jẹ tí ò bá ti rí jẹ mọ́, nǹkan tó ń jẹ yìí kò dẹ̀ lè pay. Ọ̀tá ni o. Nígbà yẹn, in fact, mo tiẹ̀ ti ṣe gbogbo ẹ̀, mo ti pákéjì gbogbo ẹ̀ kalẹ̀. Ẹ sọ fún mi pé léyìí ò lè pa ọ̀tá mi. Tó bá yẹ pé léyìí wá, ah, hey, gbogbo ọ̀rọ̀ tó ń pamọ́ mi lẹ́nìí kò bá jòótọ́. Gbogbo ọ̀rọ̀ tó ń pamọ́ mi lẹ́nìí kò bá jòótọ́. Ah, who again? Àṣàmẹ́gun ni, àṣàmọ́pọlọ. Ẹja gbélé ìtàn ìwọ. Ẹ máa gbọ́.
Ìwọ náà wí pé owó wà nínú movie sí.
Owó pọ̀ ń bẹ́ẹ̀, owó ń ṣàn nù movie ni náà fi ń rá nínú gọ́tà torí audio money. Owó wà ń bẹ̀ gan. Àbó òraṣọ ọrùn wọn. Ẹ jọ, ẹni tí ò bá níṣù pẹ̀lú mi, mi níṣù pẹ̀lú ẹ o. Tẹ́mi bá ń ṣe show, àwọn tí ń bá níṣù pẹ̀lú ni máa ń ta sí o. Ó ti yẹ yín nǹkan tí mo sọ. Tí n bá ti níṣù pẹ̀lú ẹ, jọ, tó bá ṣe movie, ìwọ kọ́ mo bá wí o. Mo bẹ̀ yín ni, ẹ jọ. Ò bá máa kọrin, ìwọ kọ́. Àwọn tí ń bá níṣù pẹ̀lú mo bá wí. Àwọn wo dẹ̀ mo bá? Ìwọ tó bá fi pé ìwọ àti ẹlẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀, mo bá wí. Tí ò bá ti bá ṣiṣẹ́ papọ̀, ọ̀rọ̀ àsúnṣẹ́gbẹ́ kan kankan ẹ̀. Ṣé bó rí o ò raṣọ gidi lọ́rùn wọn ni? Aṣọ gidi a rí 200 million. Bẹ́ẹ̀ ni, ìtorí 200 million lèmi ṣe máa lọ ṣe fíìmù, àbí owó tí ò tí ra ìplọ́ọ̀tì, àbí ìtọ́ lèmi ṣe máa gbéṣẹ́ tèmi lẹ̀, máa gbé career mi lẹ̀. Ẹ on the 30, ẹ wà lórí fóònù náà tí mò ń gba ṣé on the 30 about on the 1st October, first month, ẹ wà lórí fóònù náà tí mo lọ síbì kan. Ibi tí mo lọ yẹn, mo lọ tajà ń bẹ̀ ni. Ẹ ṣáà ń gbọ́ tẹ́lípàdì wà ń bẹ̀. Bọ́lọ́run bá ti gbé ẹ gánú ayé tó ti di pé o ti ń taṣọ fáwọn tó ń dá ní private jet, ọmọ ìyá mi, àdúrà ló kú o. Kó o dẹ̀ máa ṣe fàájì ẹ̀ báyìí torí àwọn abatẹnijẹ́. Torí bó bá jókòó tó taṣọ ẹ̀ kan, ó cover aṣọ ọdún 2. Àbọ̀ ẹ̀ mi ì sí lórí mi kúkú mọ̀, mi mọ̀ pé ó máa jáde tán fún wa báyìí. Ṣe rí bẹ́ẹ̀ mi bá ṣe darí èèyàn ń gbà mí kéèyàn máa ṣe bẹ́ẹ̀ mi bá ṣe darí èèyàn. October 1st yẹn mo rá ń ṣe show. Ṣe é rántí ni mo ẹ fún wa ní code? Bá ṣe débẹ̀, mo sọ fún àwọn ọmọọṣẹ́ wa, helipad wà ń bí o, ẹ má jáde, má bọ́lẹ̀ ra wa nù. Kódà Florida tẹ̀lé wa, ẹ gbọ́ ọmọ jókòó sínú mọ́tò.
Bẹ́ẹ̀ bá bọ́lẹ̀, bẹ́ẹ̀ bá ṣeré lọ síbi helipad ọ̀nà ibi tó park kìíní sí, wọ́n bá yìn ín bọ̀ lẹ́sẹ̀. Kí ni ẹ̀ kọ́ mu ní 50 yẹn? Tètè tètè tètè. Kò yẹ yín. Ìwọ ló máa wá sọ fún wa, ìwọ tó jẹ́ wípé wasted product, ìwọ tó pé lórí burúkú bàbá ẹ nylon búrẹ́dì kò bá prevent yẹ, torí àṣejù ní condom. Nylon búrẹ́dì ti wà òkè. Bẹ́ẹ̀ bá double ẹ̀ lọ́nà méjì, ẹ fi rubber band so lọ́wọ́ ìsàlẹ̀ níbi ẹpọ̀n, ẹ fi bó lórí burúkú obìnrin sùn, kó má bàa bí olórí burúkú ọmọ fún yín bíi Bísí Wẹ̀líntì tó wẹ̀ sínú mọ́ṣúárì. Jọ ọmọdé ìsúnsọ̀hún ìwọ. Ee, ee, ah, tí ò bá sọ́lọ́run tó mú mi dúró, imagine kí n má lo original gbogbo receipt tó fẹ́ gbé wá. By now, bóyá àbá ti gbé ìyá relé náà bá máa kọ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ ní kí n ní sùúrù yẹn, tí n bá wọ̀nyí lépè ẹ̀ ní bọ́m̀bẹ̀, tí n bá wọ̀nyí ní èpè ẹ̀ ní bọ́m̀bẹ̀. Mi ò ṣẹ̀yàn, mi ò ròyàn. Ó sì gbowó lọ́wọ́ mi millions, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tí mi ò ṣe, ohun tí mo ṣe, olóńkàn nǹkan ti gbogbo messages, olóń pile up nǹkan pẹ́rẹ́. Ah, voice note wà ńlẹ̀ o. Ṣé o rántí ọjọ́ tó sọjọ́ tó wáyé pé mi lóríjìnà níbo ní bá wà? Ẹ̀yin apanilẹ́kúnjayé. It's true, nylon bread ó ti dà. Tó bá dẹ̀ jẹ́ pátá ńlá ni, ìyẹn tiẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́, wàá rí bí kókóró ẹpọ̀n ẹ mọ́ láti ìsàlẹ̀ after bí kóró ẹpọ̀n. Ẹ ẹ̀yin èèyàn, ẹ wá wá ẹ rí olórí burúkú ń pè mí níyà kí n sùn. Inú kí n sùn yẹn, ìwọ̀nba coins tí mò ń pa, ọmọ mi ò jẹ, ọkọ ò jẹ, ìyá ò jẹ, àtúkọlé lọ́wọ́, ó tún wá ń pè mí ní ìyá kí n sùn. Wọn lẹ́ni tó bá fòṣì tàyàn ló fi ń búyàn. Òun mi sọ yẹn pé má fẹ́ anybody lówó mọ́, raṣọ sọ́rùn ẹ̀. Tí n bá sọ fún yín pé nobody is coming to help you, kò yé yín. Tí n bá ní nobody loves you, kò yé yín. Owó ìbò ń pa fún yín, ẹ̀ gbà tèmi ni. Ẹ mọ pátá ńlá, nylon pátá ńlá oní yellow yẹn, oní yellow stripe ìyẹn dọ́gbọ́n tìkì díẹ̀, kó dẹ̀ jọ ní white and black stripe ni. Bẹ́ẹ̀ bá ti kó èlò ní condom tí wọ́n jù, àṣejù ní condom gan lè máa ta yín níbi ọwọ́ ìsàlẹ̀, ìyẹn tún lè múrun mẹ́ran. Hey, ah, ṣẹ́rí vibes, Ọlọ́run ló yọ mí. Kí n tó bẹ́ẹ̀ rìn, má ti lọ ṣe background check up ẹ. Tó bá ti ń di pé o dàyàn kínní, o dàyàn kejì, o máa ń betray èèyàn. Ah, má ti mọ́rẹ́ ẹsẹ̀gbẹ́ kan, má ti mẹ́gbẹ́ ẹsẹ̀gbẹ́ kan. Ẹ wèrè gbé iṣu sínú bọ́gí abẹ́ẹ̀rí. Èmi ò rí nílé ayé mi, ẹ̀yin èèyàn mi, kéèyàn fúnyàn ní owó ní Nigeria of today, kéèyàn fẹ́ràn ọmọ èèyàn. Ah, àwọn ọmọ yẹn ń kọ́, àwọn ọmọ kó o dẹ̀ jáde síta. Owó kékeré ò ká olórí burúkú lẹ́nu mọ́, ẹlẹ́kẹ̀ẹ́ bíi bọ́ọ̀lù oníke. Owó kékeré ò ká lẹ́nu mọ́, kó o máa ní kéèyàn yẹn 20,000. Ṣé wọn pé 2 months ago ló kọ́kọ́ ní yẹn £20,000? Mo dẹ̀ ń jẹ́ kó yẹ pé gbèsè tó o dá sí mi lọ́rùn, mo sì ń ran. Ó rí pé mi ò tí ì débi gbèsè tó o dá sí mi lọ́rùn. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nìyẹn, èmi ò ń ṣe olórí burúkú ẹ̀dá bíi tìtì ẹ̀. Ǹjẹ́ mo sọ fáwọn èèyàn rí pé wọ́n ló ń gba monetization mi? Ṣé mo sọ rí? Mi ì sọ rí. Gbogbo bó ṣe ń bú mi tó, orí kí n update fún ẹ, orí kí n sáré gbàṣírí fúnra ara ẹ lọ sọ́dọ̀ P&P fúnra ara gbogbo àgbáyé sìn ló wá gbọ́. Àbí ṣé mi ni mo sọ? Wọ́n rí pọ́wọ́ mi dùn wọ́n wá, ẹ má sọ nǹkan kan mọ́, ẹ má dá Bísí lóhùn. Ọlọ́run á jẹ́ kí n tí Bísí ṣe fún mi, Ọlọ́run á jẹ́ kó ṣe fún yín tọmọtọmọ yín. Àdúrà tí mo gbà fún bàbá Ìjẹ̀ṣà 2019 ni màá gbà fún yín. Lágbára àwọn tó nílé ayé, ohun tí Bísí ṣe fún mi àti ìdílé mi, Ọlọ́run á jẹ́ kán ṣe fún yín àtàwọn ọmọ yín. Gbogbo yín tẹ́ ní kí n má dá Bísí lóhùn. Wọ́n jọ ń jà ní, Ah, mo wá ń wora mi kán jọ ń jà. Ǹjẹ́ mi sọ fún yín pé ó ń gba monetization lórí péjì mi? Ṣé mo sọ́rí? Ṣé mo jáde mo sọ́rí? Ṣé mo sọ́rí? Ṣé rí Káyọ̀dé Ọpẹ́yẹmí yẹn, máa block ẹ̀ra filẹ̀. Ẹ máa ṣe fàájì tiyín, ẹ máa ṣe fàájì tiyín. Ṣé bẹ́ẹ̀ rí? Imagine, èmi ò sùn, mi ò wo, mo fúnyàn lówó, ó lé mi sọ comment kiri, ó lé mi nìyá kì í sùn. Ṣé kò fọ́n ni ẹ? Ó lé mi nìyá kì í sùn dẹ̀ ní mi tòótọ́. Ìyá kì í sùn ní what? 40 ìyẹn náà 40. Ẹ monetization, kéèyàn dẹ̀ gbé ẹni tó ń ṣèyàn lóore, kó o dẹ̀ bẹ̀ sí ní fi yí ẹ̀rọ fún nítorí monetization. Ah, alájẹ, ẹ má wá sí ọ̀dọ̀ mi o, ẹ dó sáyé ara yín. Ẹ̀yin kọ́ lè máa sọ fún mi mo yẹn ń ṣayé mi. Èyí tó bá lè nírú crowd tí mo ní, kéèyàn kan dẹ̀ máa gba monetization ẹ̀, kó dẹ̀ má fi ran àwọn èèyàn lọ́wọ́. Àbí ìwọ tó bá fún yàn lówó, tó o ṣiṣẹ́ ògùn ẹ̀, tó o dáṣe èèyàn ní millions of naira, ó gbọ́ mi, kó wá sọ fún ẹ wípé kó wá máa sọ gbogbo nǹkan tó ń sọ yẹn, ìwọ nìkan ni kò sọ̀rọ̀. Tó o bá ti lè gbà, má wàá bá mi. Ẹ̀yin kọ́ lẹ kọ́ mi nígbà tí mo ṣe sùúrù? Àbẹ́yìn kọ́ lẹ kọ́ mi? Àbẹ́yìn lẹ kọ́ mi? Ẹ̀yin kọ́ lẹ kọ́ mi o, ẹ̀yin lẹ kọ́ mi bí n ṣe máa ṣayé mi. Ngbà tó ń gbowó lórí tó ń gba monetization mi, ṣé mo wá síta fún yín? Ṣé ẹ̀yin lè gbàrú ẹ lè ṣerú ẹ̀? Mo tún páàkì owó inú kò sí kò sí Nàìjíríà yìí, inú tí wàláì inú egun tí ọ̀kan bá fún ẹ 100,000 naira Nàìjíríà of today, inú egungun lẹ́ni yẹn ti yọ, kì í ṣe inú ẹran. Béèyàn kan ká ti máa sọ pé ẹni tó wá mú owó láti Nàìjíríà, wàláì mi ò ṣe fún ọmọ tí mo fòbò mi bí rí, mi ò ṣe rí. Àwọn family member mi, mi ò lè ṣe é fún wọn. Ẹni kí ni reason? Nígbà tí àwọn people yìí bá gbógun dé, family member, ẹbí àtọ̀rẹ́ ló yẹ kó dúró pé rọ́ o, ẹni yóò ṣèyàn báyìí, gbogbo wọn sá pamọ́, wọn á máa wò ẹ́, kán máa rún ẹ. Ẹ owó tó tọ́ sí family member náà, wàá máa kó fún blackmailer ni, wàá máa kó. Kò sí, kò sẹ́bí àtàrà kankan tó fẹ́ gbowó mọ́. Owó yẹn ti dowó blackmailer nìkan ṣoṣo. Kí ọkùnrin tó fún yàn ní 500,000, 100,000 na Nigeria of today, ẹ mọ ọmọ ẹ máa báyàn sùn. Obìnrin bìnrin, mi ò mọ ẹ rí, mi ò pàdé ẹ rí, ó gbèjà mi rí. Monetization ló ń gbà, òun fi mí gba monetization ni. Ó gbèjà mi, ìwọ gangan ló ń dógúnlẹ̀. Stargẹ̀ ńgbà tó lọ bú, ó nítorí ó ti wá bú òun, òun á wá bú mi. Afọ́jú òun náà tún lọ bá Stargẹ̀. Èmi tiẹ̀ tún wà bí mo tún gbèjà yẹn náà bá tún gbèsè fún mi. Abẹ́rò pé mi mọ gbogbo géèmù tẹ́ fi mí gbá. Ìwọ tó bá ní kí n dákẹ́, tí n bá ń èpè fún ẹ, ò ní bọ́ ń bẹ̀, torí èmi nìkan ni mò ń dá ogun yìí jà. Mo fẹ̀mí jà, mo fara jà, mo fàlàáfíà jà, mo fi ogún mi mo fi jà, mo fowó mi jà. Ìwọ tó ò bá mi jà, wàá máa sọ mi kí n dákẹ́. Ọlọ́run á jẹ́ kí irú ẹ kọlù ẹ tọmọtọmọ ẹ. Ah! Ẹ máa sọ fún ẹni tó wà di value sí society pé kó dákẹ́ fọlórí burúkú wèrè tó ń gbowó. Kó ń ṣe wèrè ọgbọ́n o, ó máa ń plánù pẹ̀lú mi bó ṣe ń gbógun wèrè. Gbogbo bóyá máa ń ṣe yẹn, tákọ̀ máa ké bí ìmẹ́ olórí burúkú ni. Gbogbo ẹ̀ ló ní bóun ò bá sunkún, ìjọba ò ní fóun lówó. Gbogbo ọpọlọ burúkú téèyàn lè fi lọ́yàn lọ́wọ́ gbà ló kánwọ́ bí sí àṣàmọ́bò àṣàmẹ́gun. Gbogbo ọpọlọ burúkú téèyàn lè fi gbowó. Tí ò bá sí pé ọ̀tá pọ̀ nú ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ yàn bí ọ̀rẹ́ ẹ̀, ọ̀tá ló pọ̀ jù nú yín, àmọ̀ yín adákẹ́ ni. Ẹ yàtọ̀ sẹ́ni tó ń bá mi jẹ, tó ń bá mi mu, tó dẹ̀ pè mí, ẹ ló Lizzy, má dẹ sábọ̀dù lóhùn o, ṣó ti gbọ́? Má dẹ, kò sí ní tẹ́ sábọ̀dù lè sọ, má dáhùn. Mo ní mo gbọ́ mà, kò mọ̀ pé òun ò tí ì cut. Ah, mo ti ní kó má dá lóhùn yẹn, máa fún jẹ. Mo fẹ́ kẹ́ sábọ̀dù yẹn kó ba tiẹ̀ jẹ́ ni. Inú mi dùn bẹ́ẹ̀ sábọ̀dù ṣe ń gbà fún ẹni yẹn ò mọ̀ pé òun ti cut fóònù. Ẹni yẹn ò mọ̀ pé òun ò tí ì cut fóònù rádà.
Ẹni yóò mọ̀ póun ò tí ì cut phone. This is ẹni tí mo súnmọ́ bí ìṣọ̀rùn. This person is even a family member, not just a friend. Kò mọ̀ póun ò cut phone. Àwọn onímọ̀ mọ̀mọ́ ni ìyẹn máa ba tiẹ̀ jẹ́. Mo fẹ́ kẹ́ Esabod ba tiẹ̀ jẹ́ gan ni. Gbogbo fi akọ ẹ ti pọ̀ jù, ó ti pọ̀ jù, akọ ẹ ti pọ̀ jù. Mo fẹ́ kẹ́ Esabod ba tiẹ̀ jẹ́ ni. Mo dẹ̀ pe aláàjì, ìyẹn ọkọ mi, mo fi sí speaker kálájì máa gbọ́. Aláàjì ń sùn lọ́wọ́ ni mo jí wọn. Ẹ sà, ẹ wá gbọ́. Kò mọ̀, ẹni yóò mọ̀ pé òun ò tí cut. Ó ń bá àwọn tó wà ń bẹ̀ ṣe meeting, ó ń jọ ń sọ̀rọ̀. Ìyẹn ní àbọ̀ kò dáa, nǹkan tí ìyá yẹn ń ṣe ò dáa. Ó ní kí ni ò dáa? Ó ní pàṣán fálà ìgbọràn ni. Ah, mo like ẹ̀. That was three ìgbà tí mo ṣe bímọ ni o, tí mo ṣe dẹ́kọ̀ọ́, tí mo ṣe bímọ, tí mo ṣẹ̀ṣẹ̀ dẹ́kọ̀ọ́. Mo ti sọ̀rọ̀ yìí fún yín rí dáadáa. Mo ti sọ̀rọ̀ yìí fún yín. Ṣe rí láti ọjọ́ yẹn ni mo ti mọ̀ wípé àwọn tó máa ń pè ẹ́ pé má dá àwọn tó fẹ́ bà tiẹ̀ jẹ́ lóhùn, ìgbà yẹn ni mo ti mọ̀ pé ọ̀tá ni wọ́n. Wọ́n mọ ohun tó ń ṣe. Ó dà, ẹ worú Bísí Àgémáwọ tó wá bá mi pé P&P pè mí lólè.